Nǹkan tó fà á tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọn ò tíì rinlẹ̀ dáadáa nínú ẹ̀bùn ẹ̀mí mímọ́ òun ni pé wọ́n máa ń fà sẹ́yìn, wọ́n máa ń fà sẹ́yìn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa ẹ là wá lójú, ẹ là wá lóye. Olúwa ẹ ṣí wa ní ojú ẹ̀mí, ẹ ṣí wa ní etí ẹ̀mí pẹ̀lú, ká lè mọ nǹkan tó wà ní ọkàn àyà yín tó jẹ́ ìfẹ́ yín fún wa, àti wípé ká lè ní okun láti tẹ̀síwájú kí ẹsẹ̀ wa kí ó lè rinlẹ̀ nínú yín, àti kí á lè ṣe iṣẹ́ tí ẹ̀yin Ọlọ́run ti pè wá sí gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa ní abẹ́ àkòrí tá a pè ní ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. Òní ní ọjọ́ 24, ìyẹn ní ẹ̀kọ́ 24 lábẹ́ ẹ̀kọ́ yìí. Mo sọ fún wa wípé ẹ̀kọ́ yìí ó gùn díẹ̀, nítorí náà ọ̀la ni a ó tó parí ẹ̀kọ́ yìí lágbára Ọlọ́run. Nítorí náà òní ní ẹ̀kọ́ 24, ẹ̀kọ́ 24. Nínú ẹ̀kọ́ tó kọjá, mo bẹ̀rẹ̀ sí bá wa sọ wípé nínú èyí tó kù nínú ẹ̀kọ́ yìí, a fẹ́ fi bá wa sọ nípa àwọn ẹ̀bùn ohùn fífọ̀. Ìyẹn ni nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní utterance gifts. Ìyẹn ni àwọn ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ohùn. Ẹ̀bùn mẹ́ta ni mo sọ fún wa, mo pé ó ní í ṣe pẹ̀lú ìfèdèfọ̀, ṣíṣe ìtumọ̀ èdè àti àsọtẹ́lẹ̀. Àsọtẹ́lẹ̀. Mo wá fẹ́ sọ fún wa wípé tá bá sọ nípa àsọtẹ́lẹ̀ náà, àsọtẹ́lẹ̀ ó lè jáde nípa ìfèdèfọ̀ àti ṣíṣe ìtumọ̀ èdè. Tá bá ro méjèèjì papọ̀, àsọtẹ́lẹ̀ náà ni. Nítorí náà kò ń ṣe wípé bóyá wọ́n fi bẹ́ẹ̀ yàtọ̀ náà lọ títí síra wọn. Ṣùgbọ́n ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní òní wípé ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ wà tó jẹ́ wípé nítorí pé àṣìlò ẹ̀bùn ẹ̀mí mímọ́ pọ̀ tá a ti rí, a máa ń sá, a máa ń fà sẹ́yìn fún àìfarahàn ẹ̀bùn ẹ̀mí mímọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ pé inú ẹ̀kọ́ kan wà tó yẹ kí mo sọ fún wa wípé omi gbé àwọn kan lọ kò sọ wípé àwa náà a máa máa sá fún omi, a ní wẹ̀ mọ́, a ní lomi láti sóúnjẹ mọ́, wípé a sọ pé mi ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú omi o, nígbà mo mọ àwọn kan tó yẹ pé omi ló gbé wọn lọ. Mo ti ṣàpẹẹrẹ yẹn fún wa wípé nǹkan tí ò tọ́ ni. Nǹkan tó yẹ ká ṣe ni wípé nípa omi ni wípé a wò pé ọ̀nà wo ló tọ́ láti lo omi, a sì lò lọ́nà tó tọ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ̀bùn ẹ̀mí. Torí pé ìgbà míì wà tó jẹ́ pé a ti rí àwọn ìjọ tó jẹ́ pé bí àsọtẹ́lẹ̀ ló tú àwọn ìjọ yẹn ká. Wípé ẹnìkan kan sọ àsọtẹ́lẹ̀, ìjà ti bẹ̀rẹ̀ láàrin ìjọ ló ti rí pé ẹnìkan àsọtẹ́lẹ̀, ẹnìkan bá sọ àsọtẹ́lẹ̀. Mo ti wà nírú ìpéjọpọ̀ bẹ́ẹ̀ rí tó jẹ́ wípé àsọtẹ́lẹ̀ ó da nǹkan rú gidi gan. Ṣùgbọ́n kí ni nǹkan tó máa ń fà á? Nítorí àìní ìmọ̀, nítorí àìní ìmọ̀ nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé Paul fi sọ fún àwọn ará Kọ́ríńtì tó ń kọ̀wé sí ní inú ìwé Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 1, ó ní pé nípa ti ẹ̀bùn ẹ̀mí máa rá, ó ní pé èmi ò fẹ́ kí ẹ jẹ́ òpè. Ìyẹn ni wípé ó ṣeé ṣe kéèyàn jẹ́ òpè nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ìyẹn ò sọ wípé ẹ̀bùn ẹ̀mí mímọ́ ò máa jẹyọ láàrin wọn, ṣùgbọ́n wọ́n kàn jẹ́ pé wọn ò ní ìmọ̀ nípa ẹ̀ ní, wọn ò ní ìmọ̀ bá ṣe ń rìn nínú ẹ̀bùn ẹ̀mí mímọ́ débi wípé yóò jẹ́ pé nǹkan tí Ọlọ́run ní lọ́kàn láti fún wa ní ẹ̀bùn yẹn tó jẹ́ wípé yóò máa jẹyọ láàrin ìjọ Ọlọ́run. Nítorí náà kò ń ṣe wípé ọ̀nà ìhà tó yẹ ká kọ sí àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́, kò ń ṣe wípé bóyá ká fà sẹ́yìn wípé a fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀bùn mímọ́ o. Àwọn ìjọ kan nìyẹn wà fún. Mo mọ irú àwọn ìjọ bẹ́ẹ̀ tó jẹ́ wípé wọn ò kí ń gba ẹ̀bùn mímọ́ láàyè, wọn kì í gba ẹ̀bùn àsọtẹ́lẹ̀ tàbí ìfèdèfọ̀ tàbí ṣíṣe ìtumọ̀ èdè. Wọ́n á ní pé torí àwọn àṣemọ́ṣe tó ti jẹyọ nínú àwọn ìjọ kan látàrí àwọn ẹ̀bùn yẹn, wọ́n á ní pé àwọn ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé wọ́n gbàgbọ́ wípé àwọn ẹ̀bùn yìí ti lọ, wọ́n ti kọjá lọ pẹ̀lú gbogbo àwọn àpòstélì tó ti kú, pé láyé ìgbà àwọn àpòstélì ni àwọn ẹ̀bùn yìí ń jẹyọ. Kò ń ṣe nǹkan tó tọ́, kò ń ṣe nǹkan tó bá Bíbélì mu rárá àti rárá. Nítorí pé Ara mi pé èèyàn jẹ́ onígbàgbọ́, ó ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ jẹ́. Ara àwọn nǹkan tó máa ń fi, mi ò sọ pé ẹni tí ò bá rìn inú àwọn ẹ̀bùn mímọ́ kò ń so onígbàgbọ́, ẹ má sì mí gbọ́. Ṣùgbọ́n ẹ̀bùn ẹ̀mí mímọ́ wà fún iṣẹ́ ìránṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ṣé pé mo sọ nínú ẹ̀kọ́ kan wà tó yẹ pé mo sọ fún wa nípa ìyàtọ̀ láàrin èso ẹ̀mí àti ẹ̀bùn ẹ̀mí, wípé ẹ̀bùn ẹ̀mí wà fún iṣẹ́ ìránṣẹ́. A ó sì rí pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, gbogbo wa pátápátá, Jésù Kristi ti pè wá fún iṣẹ́ kan, ó ti pè wá fún iṣẹ́ ìránṣẹ́. Ara àwọn nǹkan tó sì fún wa gẹ́gẹ́ bí ohun èlò láti jẹ́ iṣẹ́ ìránṣẹ́ yẹn, ó ní ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí náà, kò tọ́, kò ń ṣe nǹkan tó bá Bíbélì mu tàbí tó bá ìfẹ́ Ọlọ́run mu fún ìjọ láti máa fà sẹ́yìn nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́. Àbíbélì tiẹ̀ sọ fún wa, ó ní pé ó ní ká fìtara ṣàfẹ́rí rẹ̀. Nǹkan tó sọ fún wa nìyẹn. Jẹ́ ká lọ sí ìwé Kọ́ríńtì kìíní orí 14 ẹsẹ̀ 1. Ó ní pé ẹ máa lépa ìfẹ́ kí ẹ sì máa fi ìtara ṣàfẹ́rí ẹ̀bùn tí í ṣe ti ẹ̀mí. Ó ní ṣùgbọ́n kí ẹ kúkú máa sọ tẹ́lẹ̀. Ìyẹn ni pé nínú àwọn ẹ̀bùn ẹ̀mí o, ó tiẹ̀ tún wá gbé àsọtẹ́lẹ̀ ga ju àwọn yòókù lọ nípa ọ̀rọ̀ ìjọ ni o, nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ó ní í ṣe pẹ̀lú ìpéjọpọ̀ àwọn onígbàgbọ́ ní nǹkan tó sọ débẹ̀ yẹn. Nítorí náà ó wá sọ pé ní inú ìpéjọpọ̀ àwọn onígbàgbọ́, ó ní pé kí wọ́n máa ṣàfẹ́rí rẹ̀. Nítorí náà kò ń ṣe nǹkan tó bóyá Pọ́ọ̀lù ń bomi tútù sí wọn lọ́kàn yìí pé ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn o, tẹ́ ẹ bá lè ṣe ìsìn yín láì ṣe pé ẹ̀bùn ẹ̀mí mímọ́ jẹyọ, ó bẹ́tà, ó bẹ́tà. Kò ń ṣe nǹkan tí Pọ́ọ̀lù ń sọ nìyẹn. Ó ní pé kí wọ́n ó fi ìtara ṣàfẹ́rí rẹ̀. Àwọn kan sì wà tó jẹ́ wípé ọ̀nà tí wọ́n fi máa ń fà sẹ́yìn lórí ọ̀rọ̀ ẹ̀bùn ẹ̀mí mímọ́ kò ń ṣe wípé bóyá àwọn ò tiẹ̀ fẹ́ kó jẹyọ láàrin wọn nìkan, ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n sọ pé ká má di wípé bóyá àtẹ̀wọ́gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, ṣùgbọ́n Ọlọ́run lè lo ẹlòmíì kó má lo èmi. Èmi ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀bùn ẹ̀mí mímọ́. Wọ́n kú sọ pé ká má fà sẹ́yìn nípa ẹ̀. Ẹ jẹ́ k'Ọlọ́run máa lo àwọn tó bá fẹ́ lò láàrin wa. Àwọn ìwà tí ò tọ́ náà ni, ìwà tí ò bá onígbàgbọ́ mu ni. Ẹlòmíín wà tó jẹ́ wípé tá a bá jọ gbàdúrà papọ̀, tó sì jẹ́ pé Ọlọ́run fún ọ ní ìṣípayá láti sọ nǹkan jáde, wọn ò ní sọ. Wọ́n á sọ pé wọ́n máa ṣiyèméjì. Ẹlòmíín á sọ pé bóyá èmi ni mò ń ro kinní yìí, bóyá kò ń sọ Ọlọ́run. Ara yìí máa dàgbàsókè nínú ẹ̀mí ni. Ẹni tó bá ń dàgbàsókè nínú ẹ̀mí yóò dàgbàsókè nínú rírìn nínú ẹ̀bùn ẹ̀mí mímọ́ náà. Ẹlòmíràn wà tó jẹ́ pé nǹkan tí wọ́n máa ń rò gẹ́gẹ́ bí ìdàgbàsókè nínú ẹ̀mí, ó ní òye, wípé òye èèyàn ń gbòòrò sí i, ó mọ Bíbélì dáadáa. Ṣùgbọ́n kì í ṣe ìmọ̀ àti òye nìkan ló ń jẹ́ pé èèyàn ń dàgbàsókè nínú ẹ̀mí. Nínú rírìn nínú ẹ̀bùn ẹ̀mí náà, ó máa ń jẹyọ, ìdàgbàsókè nínú ẹ̀bùn ẹ̀mí máa ń jẹyọ. Nítorí náà, ara àwọn nǹkan tó ń fi hàn wá wípé eléyìí ó ń dàgbàsókè nínú ẹ̀mí, ó ní wípé ó mọ̀ bí wọ́n ṣe ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀mí Ọlọ́run láti jẹ́ iṣẹ́ fún àwọn ọmọ Ọlọ́run, fún ìtùnú, fún ìgbaniníyànjú, fún ìmúdúró. Ó mọ̀ bá ṣe ń ṣe èèyàn. Nítorí náà Paul ń sọ, ó ní pé kí a fi ìtara ṣàfẹ́rí rẹ̀. Kò sọ pé ká ṣàfẹ́rí rẹ̀ nìkan, ó ní ká fi ìtara ṣàfẹ́rí rẹ̀. Ìyẹn ni pé ká ṣàfẹ́rí bí àwọn ẹ̀bùn yẹn ó ṣe máa jẹyọ láàrin wa àti bí ó ṣe máa jẹyọ ní ọ̀nà tó jẹ́ wípé yóò bá ìfẹ́ Ọlọ́run mu. Nǹkan tó ń sọ nìyẹn nígbà tó sọ pé ká ṣàfẹ́rí rẹ̀. Nítorí ẹjá tó ẹ̀ tí ń wo bòmíì, ẹjá wo ìwé Tẹsalóníkà kìíní orí 5. Mo ti sọ fún wa nípa ẹsẹ̀ yìí ní inú àwọn ẹ̀kọ́ kan tí a sì lábẹ́ àkórí ẹ̀kọ́ yìí. Ẹ jẹ́ á wo ìwé Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 20. Ó ní pé ẹ má ṣe kẹ́gàn ìsọtẹ́lẹ̀. Ó ní pé ẹ má ṣe kẹ́gàn ìsọtẹ́lẹ̀. Tá a bá tiẹ̀ wo Yorùbá tó yẹ kó wà ńbẹ̀ yẹn gan, kò ń ṣe ìsọtẹ́lẹ̀ ló wà ńbẹ̀ ló yẹ kó wà ńbẹ̀ rárá. Ìdí ẹ̀ ò ní wípé nínú èdè Gẹ̀ẹ́sì tí wọ́n ti ṣe ògbufọ̀ rẹ̀ wá, ẹ wo nǹkan tó wà ńbẹ̀, pàápàá jùlọ nínú Bíbélì King James Version. Kí ni nǹkan tó wà ńbẹ̀? Ó ní pé despise not prophesying. Kò sọ wípé despise not prophecies, despise not prophesying. Ìyẹn ni wípé sísọ tẹ́lẹ̀. Nǹkan tó yẹ kó wà ńbẹ̀ ni pé ẹ má ṣe kẹ́gàn sísọ tẹ́lẹ̀. Kò sọ pé ẹ má ṣe kẹ́gàn ìsọtẹ́lẹ̀, ẹ má ṣe kẹ́gàn sísọ tẹ́lẹ̀. Ìyẹn ni wípé nípa sísọ tẹ́lẹ̀, tá a bá gba ìṣípayá láti sọ tẹ́lẹ̀, ẹ má ṣe jẹ́ àfàsẹ́yìn gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan. Ẹ má ṣe kẹ́gàn sísọ tẹ́lẹ̀. Lómi wà tó yẹ pé kò kẹ́gàn àsọtẹ́lẹ̀ o, nítorí pé ó fẹ́ kí àsọtẹ́lẹ̀ ò wà láàrin ọmọ Ọlọ́run, ṣùgbọ́n ó kẹ́gàn sísọ tẹ́lẹ̀. Yẹn ni pé òun gan ò fẹ́ sọ tẹ́lẹ̀, kò fẹ́ kọ́lọ́run ó lóun láti sọ tẹ́lẹ̀.
Nítorí náà ó ní pé ká má ṣe kẹ́gàn àṣẹ ni kò tí ì ṣe nǹkan tó yẹ pé bóyá ó ń sọ pé mo bẹ̀yìn ara. Ìgbà míì wà tó yẹ pé ó máa ń sọ báyẹn ni ó sọ bẹ́ẹ̀ nínú ìwé Róòmù orí 12, ó ní pé mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀yìn ara. Nítorí náà ó lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n eléyìí kò sọ pé òun bẹ̀ wá. Ó ní pé ẹ má ṣe gẹ́gẹ́ bí ìlànà, ẹ má ṣe kẹ́gàn rẹ̀. Nǹkan tó fà á tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọn ò tíì rinlẹ̀ dáadáa nínú ẹ̀bùn ẹ̀mí mímọ́, ó ní pé wọ́n máa ń fà sẹ́yìn, wọ́n máa ń fà sẹ́yìn. A ó sì rí i pé ìgbà míì wà tó jẹ́ pé inú ẹ̀bùn kan wà tó jẹ́ pé tí a bá ṣe olóòótọ́ nípa wípé Ọlọ́run fún wa ní ìṣípayá, a sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ láti sọ nǹkan yẹn jáde, a bẹ̀rẹ̀ sí ní ìgboyà nínú ẹ̀bùn ẹ̀mí mímọ́ láti rìn nínú ẹ̀. Àwọn ẹ̀bùn mìíràn wà tó jẹ́ pé wọ́n tún lè máa fi bẹ̀ gbabẹ̀ yọ. Àwọn ẹ̀bùn ìran rírí wà tó jẹ́ pé wọ́n ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ ìmọ̀, mímọ̀ ẹ̀mí yàtọ̀, tó jẹ́ pé wọ́n máa gbabẹ̀ yọ. Ṣùgbọ́n nítorí pé èyí tó jẹ́ wípé a fi bẹ̀rẹ̀ ẹ̀bùn ohùn fífọ̀, a ti bẹ̀rẹ̀ sí rìn nínú ẹ̀. Nígbà tó bá yá, àwọn ẹ̀bùn yòókù náà máa jẹyọ, ẹ̀bùn iṣẹ́ agbára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n lè máa jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́ wa. Nítorí náà nǹkan tí mò ń gbà wá níyànjú láti ṣe ni pé gẹ́gẹ́ bí èyí sọ, ó ní pé ká fi ìtara ṣàfẹ́rí rẹ̀, èkíní. Èkejì, ó ní pé ká má ṣe kẹ́gàn sísọ tẹ́lẹ̀. Nǹkan mìíràn tí mo tún fẹ́ rán wa létí ó ní pé a sọ pé tí a bá ń fèdè fọ̀, a sọ pé àdìtú ni, kò ṣàǹfààní àyàfi tí a bá ṣe ìtumọ̀ rẹ̀. Ṣé pé nínú ẹ̀kọ́ tó kọjá mo sọ fún wa pé irú ìfèdèfọ̀ méjì ló wà. Mo sọ pé ìfèdèfọ̀ wà tó yẹ pé ó wà fún àdúrà, ìfèdèfọ̀ náà wà tó wà fún àsọtẹ́lẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ nípa èyí tó wà fún àdúrà. Ṣé èyí tó wà fún àdúrà yẹn, mo sọ fún wa pé kò ṣe pàtàkì àti wípé kò tiẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ wípé ó yẹ gan láti ṣètumọ̀ rẹ̀, nítorí pé Ọlọ́run lèèyàn fi yẹn gbàdúrà fún sí. Nítorí náà kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwípé bóyá ṣíṣe ìtumọ̀ ìdílé ìfèdèfọ̀ tó yẹ pé èèyàn fi ń gbàdúrà. Ẹ já wo ìwé Kọ́ríńtì kìíní orí 14 yẹn. Ìwé Kọ́ríńtì kìíní orí 14, tí a bá ka ẹsẹ̀ 18 yẹn ní ẹsẹ̀ 18, Paul sọ ń bẹ̀ nípa ìfèdèfọ̀ tó ní í ṣe pẹ̀lú nǹkan téèyàn fi ń gbàdúrà. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní devotional tongues. Devotional tongues yẹn ni pé tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú pé èèyàn fi ń gbàdúrà sí Ọlọ́run. Ìwé Kọ́ríńtì kìíní orí 14 ẹsẹ̀ 18 yẹn ní ẹsẹ̀ 18, ó ní pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí èmi ń fọ onírúurú èdè ju gbogbo yín lọ. Ó ń sọ nípa ìgbésí ayé àdúrà tiẹ̀ ní o. Nǹkan tí Paul ń sọ nìyẹn, wípé ó máa ń fọ onírúurú èdè ju gbogbo wọn lọ. Nítorí náà ẹ jẹ́ ká tún wo ẹsẹ̀ kẹrin náà. Ó ní pé ẹni tí ń sọ̀rọ̀ ní èdè àmọ́ ń fi ẹsẹ̀ ara rẹ̀ múlẹ̀, ṣùgbọ́n ẹni tí ń sọ tẹ́lẹ̀ ń fi ẹsẹ̀ ìjọ múlẹ̀. Ṣe rí ìyàtọ̀ nínú méjì báyẹn? Ó ní pé ẹni tó ń sọ̀rọ̀ ní èdè àmọ́ ń fi ẹsẹ̀ ara rẹ̀ múlẹ̀. Ìyẹn ni pé tẹ́ bá sọ̀rọ̀ pẹ̀lú èdè àìmọ̀, pẹ̀lú ìfèdèfọ̀ láì ṣe ìtumọ̀ rẹ̀, kí ni nǹkan tá à ń ṣe? Ó ní pé à ń fi ẹsẹ̀ ara wa múlẹ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì, you are edifying yourself. Ìyẹn ni pé ó ń fi ẹsẹ̀ ara rẹ̀ múlẹ̀, ìyẹn ni pé òun gba okun sí nípa ti ẹ̀mí. Nítorí náà ara àǹfààní tó jẹ́ pé ìfèdèfọ̀ nípa tó ní í ṣe pẹ̀lú àdúrà tó ń fún ènìyàn, ó ní wípé ó máa ń fi ẹsẹ̀ èèyàn múlẹ̀, ó máa ń edify èèyàn, ó máa ń fi ẹsẹ̀ èèyàn múlẹ̀, ó máa ń jẹ́ kí ẹsẹ̀ èèyàn rinlẹ̀ dáadáa nínú ìgbàgbọ́, ó máa ń jẹ́ kí èèyàn jinlẹ̀ sí dáadáa nínú ẹ̀mí. Tá bá tún wo ẹsẹ̀ 14 náà, ó ní pé nítorí bí èmi bá ń gbàdúrà ní èdè àìmọ̀, ṣẹ́rí báyẹn, ó pè ní kíni o, àdúrà. Ìyẹn ni pé èèyàn lè fi èdè àìmọ̀ gbàdúrà. Bí èmi bá ń gbàdúrà ní èdè àìmọ̀, èmi ń gbàdúrà, ṣùgbọ́n òye èmi jẹ́ aláìléso. Ìyẹn ni pé kò ń ṣe dandan kí n ní òye nǹkan tí mò ń sọ. Tí n bá ní òye, ká tiẹ̀ sọ pé mò ń gbàdúrà ní èdè àìmọ̀, mò ń fi ìfèdèfọ̀ gbàdúrà, mo wá ń mọ̀ túmọ̀ nǹkan tí mò ń sọ, ṣé ó wúlò fún mi? Ṣé mi ni màá gbọ́ àdúrà ara mi ni? Nítorí náà mi ò nílò láti mọ ìtumọ̀ nǹkan tí mò ń sọ. Àwọn èèyàn tó wà ní sàkání mi ò nílò láti mọ nǹkan tí mò ń sọ, nítorí pé ìfèdèfọ̀ yẹn mo fi ń gbàdúrà ni. Ó ní òye mi jẹ́ aláìléso. Ìtumọ̀ rẹ̀ ó ní wípé mi ò ní òye nǹkan tí mò ń sọ. Mi ò sì nílò láti nílò òye nǹkan tí mò ń sọ, nítorí pé mò ń fi ìfèdèfọ̀ gbàdúrà ni. Ẹlòmíì tí wọ́n máa ń sọ wípé ìfèdèfọ̀ téèyàn fi ń gbàdúrà yìí tàbí ìfèdèfọ̀ wípé kò tọ́ láti máa fèdèfọ̀ ní gbangba, ní gbangba láàrin àwọn èèyàn. Tó bá jẹ́ pé ìfèdèfọ̀ téèyàn fi ń gbàdúrà, wípé ìfèdèfọ̀ téèyàn ń sọ ní gbangba, ó ń jẹ́ èyí tó jẹ́ wípé tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀ tàbí tí a fi ń jẹ́ṣẹ́ tí Ọlọ́run rán wa, rárá, kò ń ṣe nǹkan tó tọ̀nà. Ẹ jẹ́ ká wo ìwé Kọ́ríńtì kìíní orí 14 yẹn náà. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 23, ẹsẹ̀ 23. Ó ní pé ǹjẹ́ bí gbogbo ìjọ bá péjọ sí ibì kan tí gbogbo wọn sì ń fi èdè fọ̀, bí àwọn tí í ṣe aláìlẹ́kọ̀ọ́ àti aláìgbàgbọ́ bá wọlé wá, Wọn kì yóò wá wí pé ẹ̀yin ń ṣiwèrè. Nítorí náà ẹsẹ̀ tí àwọn èèyàn máa ń tọ́ka sí nìyẹn, wípé tí ogun bá péjọ, tí ogun bá ń fèdè fọ̀, àwọn tó bá ń wọlé wọ́n sọ pé ẹ̀yin yìí, ẹ ti ṣiwèrè o, nítorí pé òye wọn. Ṣùgbọ́n níbẹ̀ yẹn, kí ni nǹkan tó ń sọ? Ẹ má gbàgbé pé nǹkan tó sọ débẹ̀ yẹn ni pé ìfèdèfọ̀ tó ní í ṣe pẹ̀lú pé èèyàn fi ń jẹ́ṣẹ́. Nítorí pé tẹ bá kà sísàlẹ̀, tẹ bá kà dé títí dé ẹsẹ̀ 33 títí sí ẹsẹ̀ 33, ẹ ó rí wípé nǹkan tí Pọ́ọ̀lù ń sọ bẹ́ẹ̀ ni pé tẹ bá péjọ, tẹ bá fẹ́ jẹ́ṣẹ́ fúnra wọn, tó jẹ́ pé Ọlọ́run rán wọn ṣẹ́ tó fún wọn ní ìṣípayá láti sọ nǹkan láàrin ìjọ, tó jẹ́ wípé wọ́n kọ́kọ́ sọ pẹ̀lú èdè àìmọ̀, tí wọ́n tún wá sọ ní tí wọ́n á tún wá ṣe ìtumọ̀ rẹ̀ ní nǹkan tó ń sọ bẹ́ẹ̀. Ó wá sọ pé tí gbogbo yín bá sọ̀rọ̀ pẹ̀lú èdè àìmọ̀, ṣùgbọ́n tẹ́ ẹ̀ ṣe túmọ̀ rẹ̀, wípé kò ṣàǹfààní, ẹni tó bá wá sáàrin yẹn gan yóò sọ pé gbogbo yín ti ń ṣiwèrè ni. Nǹkan tí Paul ń sọ ń bẹ̀yẹn nìyẹn. Nítorí náà kò sọ nípa wípé ìfèdèfọ̀ téèyàn fi ń gbàdúrà. Ìfèdèfọ̀ téèyàn fi ń gbàdúrà, gbogbo ibi téèyàn ti ń gbàdúrà náà lèèyàn ti lè lò. Ṣe é pé a máa ń gbàdúrà ní ìkọ̀kọ̀, a sì lè gbàdúrà ní gbangba. Nítorí náà a lè fèdèfọ̀ ní ìkọ̀kọ̀, a sì lè fèdèfọ̀ náà ní gbangba. Nítorí náà àkóńṣe pé Bíbélì sọ wípé a gbọ́dọ̀ fèdèfọ̀ ní gbangba, wípé tí ogun bá ń jọ ń gbàdúrà pé a gbọ́dọ̀ fèdèfọ̀, kò ń ṣe nǹkan tí Bíbélì ń sọ fún wa nìyẹn. Nítorí náà màá sọ nípa ìfèdèfọ̀, irú ìfèdèfọ̀ kejì tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú kíni, ó ní í ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀. Ẹ já wo Ìṣe àwọn Àpọ́stélì orí 10, Ìṣe àwọn Àpọ́stélì orí 10, ẹsẹ̀ Ìṣe àwọn Àpọ́stélì orí 10, ẹ já wo ẹsẹ̀ 55 yẹn ní ẹsẹ̀ 45. Ìṣe àwọn Àpọ́stélì orí 10, ẹsẹ̀ 45. Ó sọ wípé, ó ní pé ẹnu sì ya àwọn aláìgbàgbọ́ ti ìkọlà, iye àwọn tí ó bá Pétérù wá, nítorí a tú ẹ̀bùn ẹ̀mí mímọ́ sórí àwọn kèfèrí pẹ̀lú. Nítorí wọ́n gbọ́, wọ́n ń fọ onírúurú èdè, wọ́n sì yin Ọlọ́run lógo. Nígbà náà ni Pétérù dáhùn wípé ẹnìkan a lè ṣòfin omi kí a má baptisi àwọn wọ̀nyí àti tí wọ́n ti gba ẹ̀mí mímọ́ bí àwa? A ó rí i pé níbẹ̀ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ nígbà táwọn tá à ń sọ yìí, àwọn ará Kesaria tí wọ́n gba ẹ̀mí mímọ́, ó ní wípé wọ́n ṣe kí ni o, wọ́n ń fèdè tuntun sọ̀rọ̀, wọ́n sì yin Ọlọ́run lógo. Ṣé wọ́n yin Ọlọ́run lógo yẹn kò ń ṣe béèyàn ṣe máa yin Ọlọ́run pé Olúwa, mo yin ọ́ lógo. Nǹkan tó túmọ̀ sí ni pé ìtumọ̀ wọn ìyẹn ni pé àwọn tí wọ́n gba ẹ̀mí mímọ́ yẹn, wọ́n fèdè fọ̀, wọ́n tún wá ṣe ìtumọ̀ èdè yẹn. Ìdí ẹ̀yẹn tó ń fi mọ̀ wípé àwọn eléyìí ti gba ẹ̀mí mímọ́. Tó bá yẹ pé wọ́n kàn yin Ọlọ́run lógo ní èdè wọn lásán ni, tó yẹ pé kò sí ìfèdèfọ̀, tó kàn yin Ọlọ́run lógo bí èèyàn ti máa yin Ọlọ́run lógo, ẹnikẹ́ni ló lè yin Ọlọ́run lógo. Ṣùgbọ́n nítorí pé nǹkan tí wọ́n ń sọ, wọ́n ń sọ túmọ̀ rẹ̀, ó fún àwọn tó wà ńbẹ̀ ní àǹfààní láti mọ ìtumọ̀ nǹkan táwọn yẹn sọ nínú ìfèdèfọ̀ wọn. Kò ń sí àpẹẹrẹ kan tá a ní nìyẹn. Tá bá tún lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì kan náà, orí 19, orí 19, orí 19, tá bá wo ẹsẹ̀ 6, ó ní pé nígbà tí Paul sì gbé ọwọ́ lé wọn, ẹ̀mí mímọ́ bà lé wọn, wọ́n sì ń fọ èdè mìíràn, wọ́n sì ń sọ àsọtẹ́lẹ̀. A ó rí i pé wọ́n ń fọ èdè mìíràn, wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ tó ń sọ yẹn, ó ní í ṣe pẹ̀lú kíni? Ó ní í ṣe pẹ̀lú wípé wọ́n fọ èdè tuntun, wọ́n wá ṣètúmọ̀ rẹ̀, wọ́n wá ṣètúmọ̀ ẹ̀ ńlá ń pè ní àsọtẹ́lẹ̀. Àsọtẹ́lẹ̀ ni pé kéèyàn sọ èdè tuntun, ìyẹn ni pé kó fèdèfọ̀, kó tún wá sọ ìtumọ̀ rẹ̀. Nítorí náà ìfèdèfọ̀ wà fún àdúrà, ó sì wà fún àsọtẹ́lẹ̀ náà. A ó sì rí i pé tá a bá ń sọ nípa àsọtẹ́lẹ̀, a sọ pé àsọtẹ́lẹ̀ máa ń wúlò fún ìgbaniníyànjú, àbí? A tún lè fi àsọtẹ́lẹ̀ sọ nǹkan mìíràn tó jẹ́ wípé tí aláìgbàgbọ́ gan bá gbọ́ngbà míì, yóò ràn lọ́wọ́ láti tẹ́wọ́ gba ìyìn rere Kristi. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe ńgbà míì. Sẹ́yìn pé nínú ẹ̀kọ́ tó kọjá mo sọ pé ìfèdèfọ̀ ìpè àsọtẹ́lẹ̀ àfi máa ń gbàyàn níyànjú nínú ìjọ ni. Ṣùgbọ́n tá a bá ń gbàyàn níyànjú nínú ìjọ, tí aláìgbàgbọ́ bá wá, ìgbà mìíràn wà tó yẹ pé nítorí pé ọ̀rọ̀ tá à ń sọ nípa ìṣípayá ni, ó lè ran ẹni yẹn lọ́wọ́ láti ní òye ìgbàlà tó wà nínú Kristi. Ibo ni mo ti rí yẹn? Ẹ jẹ́ ká wo ìwé Kọ́ríńtì kìíní orí 14 yẹn. Ẹ jẹ́ á padà sí Kọ́ríńtì kìíní orí 14. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 23. Kọ́ríńtì kìíní orí 14, ẹsẹ̀ 23. Ó ní pé ǹjẹ́ bí gbogbo ìjọ bá péjọ sí ibì kan, tí gbogbo wọn sì ń fi èdè fọ̀, bí àwọn tí í ṣe aláìlẹ́kọ̀ọ́ àti aláìgbàgbọ́ bá wọlé wá, Wọn kì yóò ha wípé ẹ̀yin ń ṣiwèrè. Àwọn aláìlẹ́kọ̀ọ́ tó ń sọ yẹn, àwọn aláìgbàgbọ́ náà ni. Nítorí náà aláìlẹ́kọ̀ọ́ ó túmọ̀ sí ẹni tí wọn ò kọ́ nípa irú nǹkan báyẹn. Kò ń ṣe pé bóyá yẹn aláìgbọràn tí wọ́n máa ń sọ pé àwọn aláìlẹ́kọ̀ọ́, kò ń ṣe nǹkan tó túmọ̀ sí nìyẹn. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní ṣùgbọ́n bí gbogbo yín bá ń sọ tẹ́lẹ̀ tí ẹnìkan kò gbàgbọ́ tàbí àti kò ní ẹ̀kọ́, tí ẹnìkan tí kò gbàgbọ́ tàbí tí kò ní ẹ̀kọ́ bá wá, gbogbo yín yóò fi òye ẹ̀ṣẹ̀ yé, gbogbo yín yóò wádìí rẹ̀. Ṣẹ́rí báyẹn, ó ní pé tí gbogbo yín bá ń sọ tẹ́lẹ̀, nǹkan tí Pọ́ọ̀lù tó sọ débẹ̀ yẹn ni pé bó ṣe jẹ́ wípé àsọtẹ́lẹ̀ òun ló lè ṣàǹfààní fún wa ju ìfèdèfọ̀ láì ṣe ìtumọ̀ rẹ̀ lọ. Nǹkan tó sọ débẹ̀ nìyẹn. Nítorí náà wá sọ wípé tí ẹni tó bá jẹ́ pé kò ní òye tàbí ẹni tó bá jẹ́ pé ẹni tí ò gbàgbọ́, tí ò ní òye ìgbàlà tó wà nínú Kristi tó bá wọlé, tó bá jẹ́ pé àsọtẹ́lẹ̀ là ń sọ, yóò ráàyè gbọ́ nǹkan tá à ń sọ. Nípasẹ̀ bẹ́ẹ̀, àwọn nǹkan tó wà lọ́kàn rẹ̀, ẹ̀mí Ọlọ́run lè fún wa ní ìṣípayá láti sọ jáde débi wípé yóò láǹfààní láti gbàgbọ́ nínú Kristi. Nípa bẹ́ẹ̀ yóò jẹ́ bí iṣẹ́ ìyanu fún un. Tó bá dọ̀la, a ó parí ẹ̀kọ́ yìí. Àwọn nǹkan kan wà kéékèèké tó jẹ́ pé a ti sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé a ó sọ nínú ẹ̀kọ́ tọ̀la gẹ́gẹ́ bí ìparí ẹ̀kọ́ yìí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.